Ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire sí abala àwa ọ̀dọ́ ìwòyí. Bẹ́ẹ̀ ni, a tún ti dé sí abala yìí. Bí ẹ ti mọ̀ wípé abala àwa ọ̀dọ́ ìwòyí jẹ́ abala kan gbòógì nínú eléyìí tí a ti máa ń jíròrò nípa àwọn tí yóò ran àwa ọ̀dọ́ lọ́wọ́. Bí ẹ ti mọ̀ wípé àwa ọ̀dọ́ ṣe pàtàkì láwùjọ, bẹ́ẹ̀ ni wọn ò lè kóyán wa kéré láwùjọ. Pàtàkì wa láwùjọ kò sì yẹ kó máa lọlẹ̀, ńṣe ló yẹ kó máa lọ sókè, kó sì máa lọ síwájú àti síwájú sí ni. Ìdí nìyẹn tí mo fi wá rọ gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí wípé kí ẹ farabalẹ̀ darapọ̀ mọ́ wa lórí nínú abala tí a wà yìí. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí ẹ̀yin náà kẹ́ ẹ jẹ̀gbádùn ètò àwa ọ̀dọ́ ìwòyí eléyìí tí a ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí ẹ nípa àtìpín nínú rẹ̀. Mo nígbàgbọ́ wípé ẹ̀yin náà máa rí kókó kan tàbí òmíràn dìmú látara ohun tí a fẹ́ ṣe ìjíròrò lé lórí lónìí. Àlejò wa ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú wa, ẹ̀yin ará ilé. Kó tó di pé màá fi ojú àlejò wa hàn dé, màá kọ́kọ́ sọ fún yín pé nǹkan tá a fẹ́ jíròrò lé lórí òun náà ni bí a ti ṣe lè ṣe àmúlò ìmọ̀ọ́ṣe àti ọgbọ́n àtinúdá wa láti fi máa pawó wọlé. Èmi nígbàgbọ́ wípé ẹ̀yin tẹ́ ń wò mí, kò sí nǹkan ó kéré tán, ẹ máa ní nǹkan kan tẹ́ ẹ mọ̀ ń ṣe. Ó lè ṣe pé orin ni, ó lè ṣe orin lẹ mọ̀ ń kọ, ó lè ṣe ijó jíjó, bẹ́ẹ̀ sì ni ó lè ṣe ká máa báyàn ya àwòrán àbí ká máa bá ní soúnjẹ. Bẹ́ẹ̀ ni, téèyàn míì bá dáná fún yín báyìí, nígbà tẹ́ ẹ bá jẹun tán, ẹ fẹ́ lè gé ètè yín jẹ. Bẹ́ẹ̀ ni, mo ti rí èèyàn tó jẹun báyìí, oúnjẹ bó ti ń jẹ́ kò mọ̀ pé òun ti yó. Kì í ṣe nítorí pé kò máa yó, àmọ́ nítorí pé oúnjẹ òun dùn kọjá ọ̀la. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ farabalẹ̀ nítorí wípé ètò tòwúrọ̀ yóò ṣe yín láǹfààní. Kódà ẹ ó mu omi ọgbọ́n yó nínú ohun tí àlejò wa máa bá wa sọ. Bí mo ti sọ lẹ́ẹ̀kan, a fẹ́ ṣe àgbéyẹ̀wò pàtàkì ìmọ̀ọ́ṣe àti ọgbọ́n àtinúdá láti fi pa owó wọlé bí ọ̀dọ́, eléyìí tí a fi ní máa ṣe múwá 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 fún àwọn òbí wa. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá wa jẹ̀gbádùn ètò ọ̀hún. Ó dá, ẹ̀yin ará ilé, bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní àlejò wa ti wà ní ìkàlẹ̀. Bẹ́ẹ̀ ní ṣe ni wọ́n ró dẹ́dẹ́ tán ró dẹ̀dẹ̀ wá bá wa lówùúrọ̀ yìí. Wọ́n sì ti láwọn ò ní gbà. Bẹ́ẹ̀ ni èmi náà ni mi ò ní jẹ́ kó kéré lọ́dọ̀ tèmi. Àlejò wa tòwúrọ̀ yìí kò dá, ẹ má jẹ́ kí n sọ pé in fact adúmọ̀radán eyín fún jowó. Tẹ́ bá rí ọmọkùnrin, ọmọkùnrin ni o. Ẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, kẹ́ máa máa wò pé ẹ̀yin náà fẹ́ máa ṣẹ́jú pàràpàrà. Ẹ má ṣẹ́jú pàràpàrà. Ẹ jẹ́ n yá fojú àlejò wa hàn dé. Àlejò wa, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àbò ní ṣe dáadáa lẹ wà?
Dáadáa ni.
Ẹ ló fine, kí ló fine?
Dáadáa la wà o.
Ẹ̀yin ló fine àbí? Mo rí náà pé ẹ fine. Ṣé gbogbo ẹ̀ ṣáà ń dún, ṣó ń dùn?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín.
Mo ti sọ, ẹ̀yin ará ilé, àlejò wa tòwúrọ̀ yìí, olórúkọ mi náà jẹ́. Bẹ́ẹ̀ ni, wọn kì í bá wọn ní bá mi dún eléyìí, mo ti sọ pé mi ò ní gbà. Orúkọ àlejò wa ni Ọbáfẹ́mi Olúwaṣeun. Àlejò wa, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí o. A lè má mọ̀ kó jẹ́ pé mo ti ṣe orúkọ yín pé iṣẹ́ tún lè bá mi dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Ọbáfẹ́mi Olúwaṣeun. Àwọn èèyàn á sì máa pè mí ní Àyànṣeun.
Àyànṣeun, wọn láyànṣeun, ẹ Àyànṣeun pọ̀. Kódà àlejò wa, ẹ ṣeun púpọ̀. Lọ́jọ́ kìíní àná, mò ń sọ fẹ́nìkan pé ojú ẹ̀ máa ń dán. Ó ní kò easy. Wọ́n á ní bí ó ti ṣe easy tójú yín sì ń dán yìí, kí máa máa sọ pé kó má máa easy, àmọ́ kọ́lọ̀ jẹ́ kó mọ easy fún wa, kó má lọ dàbí ọ̀rọ̀ ìyá kan lọ́jọ́ kìíní àná. Ó bímọ mẹ́ta, ọmọ ẹlẹ́ẹ̀kìíní ṣetán ilé ìwé gíga. Nígbà tó délé, ó ní, "Ìyá, mo ti ṣetán o." Ìyá níbò wà ní? Ó ní ìyá, ó ní kò easy, ó ní àmọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnì kejì náà ṣetán nílé ìwé gíga. Nígbà tó tún délé, ìyá níbò ni o? Ó ní ìyá, kò easy o, àmọ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tẹ́nì kẹta máa bẹ̀rẹ̀ sí ní máa lọ sí ilé ìwé gíga, ẹni kí ni ìyá sọ?
Kí ni ìyá sọ?
Nìyá bá ní bí ó ti ṣe easy fún àwọn ẹni ìṣáájú àmọ́ tán ṣoríire, kó mọ̀ ṣe easy fún wọn náà o. Ìyá ẹ̀ bá ní, ọmọ bá yanu hà, ló bá ní, "Ìyá ẹ̀ ń ṣépè fún mi ni." Ó lóun ò ṣépè.
Ó nítorí pé àwọn ẹ̀gbọ́n rẹ̀ tó lọ ń ṣáájú, ó nígbà tóun bá béèrè lọ́wọ́ wọn máa ní kò easy.
Kò easy.
Ṣebí ó yẹ káwa ọmọ Yorùbá, ó yẹ kí a máa mọ ìtumọ̀ èdè Gẹ̀ẹ́sì kéékèèké. Kì í ṣe gbogbo ẹ̀ náà la máa fi ṣe yánpọnyánrin, la máa fi dàpọ̀ bíi ìrẹsì àtẹ̀wà. Ẹ jẹ́ ká máa wo àwọn ìtumọ̀ èdè Gẹ̀ẹ́sì kéékèèké tá a bá ti ń sọ. Ó ṣe pàtàkì torí kì í ṣe gbogbo àwọn ìyá wa ló gbọ́ èdè Gẹ̀ẹ́sì. Arákùnrin Àyànṣeun, nígbà tèmi jẹ́ Olúwaṣeun sìn, tí ẹ̀yin jẹ́ Àyànṣeun. Kí nìdí tán fi ń pè yín ní Àyànṣeun?
Ah, mo jẹ́ ọmọ bíbí ìdílé Àyàn.
Ọmọ bíbí Àwọn wo ni ìdílé Àyàn?
ìdílé Àyàn. Àwọn tó máa ń lùlù ni.
Àwọn tó máa ń lùlù. Èmi náà sì ti wá rí. Kódà ìlú eléyìí tí mo rí lẹ́gbẹ̀ẹ́ yìí gan-an, ó tó ń ṣàpèjúwe, ó tó ń sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ fún wa lówùúrọ̀ yìí. Arákùnrin Àyànṣeun, ẹ ṣeun púpọ̀ tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa lórí ètò tòní.
Ẹ ṣé ma.
Tí bá ní ká máa kà á lé ní tere èjì tere, bó o lẹ ti ṣe gùn lé ìlù lílù? Ṣé a bí yín mọ́ ni àbí ẹ kàn gbọ́njú bá, àbí ó lẹ́nìkan tó kọ́ yín pé bí a ti ń lù ú re tó fi ń dùn re leléyìí, bó o lẹ ti ṣe mọ̀?
Ah, bí mo ti sọ ní alákọ̀ọ́kọ́, mo ní pé a bí mi ní ìdílé Àyàn.
Ìdílé Àyàn.
So, àti kékeré ni mo ti máa ń lu ìlù. Àti kékeré, kékeré. So, àti kékeré ni mo ti máa ń lọ church torí CAC ni mummy mi. So, mo máa ń lọ church tá a bá fẹ́ ṣe program, màá dúró sẹ́gbẹ̀ẹ́ àwọn tó ti ń lù ú.
Àwọn tó ń lùlù.
Àwọn wọ́n lè pe bóyá ìsọjí ìrọ̀lẹ́, mi ì ní dúró jẹun tó yẹ kí n jẹun lọ. Màá lọ dúró sí ẹ̀gbẹ́ àwọn tó ń lu ìlù yẹn.
Àwọn tó ń lu ìlù yẹn.
So ibẹ̀ náà mo ti ń lọ́pọlọ mi ti ń ṣí sí. So ìgbà míì tí wọ́n bá sí níbẹ̀, tí wọ́n tètè dé, èmi á máa lù ú kó tó di pé wọ́n dé. Mí dà pé èmi ti máa ń lọ bẹ̀, mo ti rí bó ṣe máa ń lù ú. So tí àwọn bá pẹ́ dé, tán pẹ́ dé program tá a fẹ́ ṣe yẹn, èmi á ti máa lù ú káwọn tó dé.
Káwọn tó dé.
Tó tán bá dé, àwọn wọ́n lè gbà lọ́wọ́ mi, wọ́n lè ní kí n máa lù ú lọ.
Bí ò tiẹ̀ sẹ́ni tó ń kọrin.
Bí ò tiẹ̀ sí, màá ṣáà ti máa lù ú, màá kọ́kọ́ máa lù ú náà tí màá ti dé bẹ̀, màá ti tètè lọ kó tó bẹ̀rẹ̀. Tó bá jẹ́ sẹ́ aago 7 náà máa bẹ̀rẹ̀ program, màá ti tètè lọ.
Ìsìn. Ìsìn.
Èmi á ti máa lù, màá ti máa lu eléyìí tí mo ń lù, màá ti so tí program bá ti bẹ̀rẹ̀, màá tún dúró sẹ́gbẹ̀ẹ́ wọn, màá tún máa wò wọ́n.
Eléyìí tẹ́ ẹ ti mọ̀.
Àti kékeré ni mo ti.
Eléyìí tẹ́ ẹ sọ báyìí ló jẹ́ kí wá mọ̀ pé bá a ti ẹ̀ bí ni mọ̀ gan tó jẹ́ pé èèyàn gbọ́njú bá nínú ìdílé pé àbí a ti ń ṣe nínú ilé wa rèé o, àyàn ni wá, a máa ń lùlù ni o, ọmọ tí ò bá fojú sí kó tún wá kọ́ dáadáa, ó ṣeé ṣe kó má mọ̀.
Kò lè mọ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe púpọ̀, àlejò wa. Ó ti wá tó kàn bí ọmọ ọdún mélòó lẹ, àbí bó ní kí n ti sọ, ọmọ ọdún mélòó ni yín nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní lùlù yìí? Táwọn èèyàn mọ̀ ẹ́ pé ẹni yìí o, àyàn leléyìí o, kódà tẹ́ bá ní ṣíṣe, tẹ́ bá ní nǹkan kan, ẹ lè pè é.
Bí mo ṣe sọ fún yín, mo ní kékeré ni mo ti ń lu ìlù. Àwọn nígbà tí màá fi bẹ̀rẹ̀ ìlù yìí, mo ti ní òye ìlù láti kékeré.
Bẹ́ẹ̀ ni.
So, tá bá ń ṣe nǹkan ní school, mo máa ń fi, a máa ń pe kinní yẹn ní sákárà.
Ẹ sọ bẹ́ẹ̀. Sákárà.
Màá já abọ́. So màá wá àpò cement.
Ṣakaṣaka.
Màá fi só. Ẹ mọ ìlù tó ń lù báyìí.
Ó yé mi.
So èmi màá sín gbogbo etí ẹ̀. Tá bá fẹ́ ṣe bí a fẹ́ ṣe nǹkan ní school, bí àwọn kan fẹ́ ṣe graduation. So tá bá máa ṣe rehearsal yẹn, ìlù yẹn lèmi máa ń ṣe.
Lẹ máa ṣe.
Tẹ́mi bá dẹ̀ ṣe, ó máa ń dún gan. Tó jẹ́ pé àwọn èèyàn máa, mo máa lọ ń lù, màá máa lù fún wọn school.
Ah ah. Hey.
Ó máa ń, èmi mi mọ̀ pé bó ṣe máa rí gan leléyìí. So mo máa ń ṣe tí màá máa lù fún àwọn èèyàn láti ìgbà tí mo ti wà ní primary school.
Àlejò wa, ẹ rí i pé mo yẹnu látẹ̀kan, ó sì ní mi lára láti pàdé torí pé kí ni ìlù téèyàn lè máa lù tó sì ń dún bí ẹ ti sọ, ẹní ìlù ọ̀hún ń dún gan.
Bẹ́ẹ̀ni.
Kódà ọgbọ́n àtinúdá lélẹ̀, ẹ̀yin ará ilé yìí náà gbọ́ ọ, ọgbọ́n àtinúdá àti ìmọ̀ ṣe. Ẹ̀yin náà ẹ ṣe àwárí nǹkan tẹ́ ẹ lè ṣe torí pé kì í ṣe gbogbo ẹ̀ náà lèèyàn máa sọ pé iléèwé, iléèwé, iléèwé ni mo gbọ́dọ̀ ti kọ́. Ó láwọn nǹkan mìíràn téèyàn lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ṣeun.
Bí mo ti ń wò yín, mo mọ̀ pé ẹ tí ì lọ́mọ, àbí ẹ ti bímọ?
Ah, rárá o.
Àbí àwọn aya ń bẹ ńlé?
Rárá o, rárá o.
Iṣẹ́ wo lẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́? Àbí ṣé ìlú yìí, ṣé ẹ ti mú báyìí gẹ́gẹ́ bí iṣẹ́, àbó yìí nìkan mìíràn tẹ́ ẹ̀ ń ṣe lọ́wọ́?
Ah, ìlù ni mo mú gẹ́gẹ́ bí iṣẹ́ o.
Ìlù.
Ìlù ni. So mo máa ń ṣe Mo dẹ̀ tún máa ń lù. Táwọn èèyàn bá fẹ́ ṣèlù, wọ́n á pè mí, so màá bá wọn ṣèlù. Tí wọ́n bá fẹ́ rà lù tuntun, màá bá wọn ṣe, màá tà fún wọn. So ìbẹ̀rẹ̀ náà ni mo ti ń pa owó wọlé. Tí màá dẹ̀ tún rí àwọn míì, àwọn èèyàn tí wọ́n pè mí sí party tó ń ṣe, à ń ṣe party ni, à ń ṣe wedding ni, à ń ṣe òkú àgbà ni, mo máa ń ṣeré, mo máa ń lùlù fún àwọn èèyàn náà. So iṣẹ́ mi tí mo mú ní ọ̀kúnkúndùn nìyẹn.
Ẹ ṣeun, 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 a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Àlejò wa, ẹ tí ì mẹ́nu bà ọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ yín. Ẹ ti sọ lẹ́ẹ̀kan pé máa ń lùlù fún wọn nílé ìwé o.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ìpele wo lẹ wà nínú ètò ẹ̀kọ́? Abẹ́ ti ṣe tán ni?
Ah, mi ti ṣe tán o. Mo wà ní 300 level.
300 level.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún ń ṣe iṣẹ́ ìlù lílù yìí papọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. Ah.
Ṣé nǹkan ò máa máa dín nǹkan lọ́wọ́lọ́wọ́ yín báyìí?
Ìránṣẹ́ kan dí ìránṣẹ́ kan lọ́wọ́. Bó ṣe wà nìyẹn.
Ìwé kíkà yẹn kò dí ọ̀nà wo, bó lẹ ṣe ń ṣe, ọgbọ́n wo lẹ ń dá sí? Torí èmi mọ̀ ẹ́ pé nígbà tá a máa ń lọ sílé ẹ̀kọ́ gíga, ó máa ń sọ fún wa pé gbájúmọ́ ohun tó ń ṣe o. Ẹ̀yin tí ẹ máa máa tẹjú bọlé, ẹ máa lọ ń lẹ sí ibì kan, ẹ fẹ́ lọ ṣe síbí, ẹ fẹ́ lọ ṣe tán. Tẹ bá fìdí rẹmi, ẹ̀yin lẹ́ni o, ẹ̀yin lẹ́ni cup of tea yín o, wọ́n máa ń sọ fún wa bẹ́ẹ̀. Àmọ́ bó lẹ̀yin ṣe ń ṣe tí kò fi sí ìfìdírẹmi nínú ètò ẹ̀kọ́ yín bákan náà lọ́nà tí ẹ ń tọ̀ yìí, bó lẹ ṣe ń ṣe gbogbo méjèèjì tẹ́ àkúyawọ́ fi wà ń bẹ̀?
Ah, ẹ ṣé olóòtú. Nǹkan tí ó wà níbẹ̀ ni pé, ẹ mọ̀ pé mo sọ, mo ní ìránṣẹ́ kan ò dí ìránṣẹ́ kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
So tó bá jẹ́ time tó yẹ kí n lọ class, màá lọ class. So tó bá dẹ̀ di time exam, mo lè máa ṣèlù fáwọn èèyàn, ṣùgbọ́n mi ò ní lọ show.
Ẹ tún máa ń ṣe ìlù?
Bẹ́ẹ̀ ni.
Ha.
Tó bá di time exam pé a fẹ́ ṣe ìdánwò, pé a ti bọ́ sí àsìkò ìdánwò. So oṣù kan yẹn àbí one and oṣù kan yẹn, so mi ní lọ sí show ta. Tí màá fẹ́ lọ show ta gan, ó máa jẹ́ weekend, ó máa jẹ́ Saturday àbí Sunday.
Lè máa lọ fún àwọn nǹkan tán ṣíṣe tán bá pè yín sí.
Ni màá lọ sí Bẹ́ẹ̀ ni, mi lè lẹ́xam kí n wá torí owó tí mo fẹ́ lọ gbà, kí n wá lọ, kí n má ṣe exam, kí n lọ sí.
Kẹ wá Eléyìí tẹ́ ń fi ọgbọ́n sọ fún wa yẹn ni pé ká máa fi ẹ̀tẹ́ ńlẹ̀ máa pa làpálàpá.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó bá ti ṣe kókó, tó bá ti ṣe gbòógì ló yẹ kí èèyàn gbájúmọ́. Ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ń gbọ́ o. Ẹ lè mọ rúndì, ẹ lè mọ aṣọ rán, bẹ́ẹ̀ sì ni ẹ lè mọ bí a ti ń se oúnjẹ lóríṣiríṣi, ẹ sì lè mọ jójó kẹ́ ẹ mọ orin kan. Kò wá yẹ kí èèyàn fi nǹkan tó dìídì ń ṣe bóyá gẹ́gẹ́ bí ọmọ ilé ìwé tàbí ọmọ ìkọ́ṣẹ́ kó wá fi sílẹ̀, kó wá jẹ́ pé eléyìí tó mọ̀ ń ṣe yẹn nìkan ló gbajúmọ̀, torí pé nǹkan téèyàn bá ti ṣe, téèyàn ò bá ti fi ìmọ̀ ìwé kún, tí ò sí ìmọ̀ ẹ̀kọ́ nínú rẹ̀, ó ṣeé ṣe kéèyàn máa gbérí bó ti tọ́ àti bó ti yẹ. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ látẹ̀kan. Ẹ jẹ́ n wá bi yín báyìí pé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní lu ìlù yìí, kí ni àwọn ìdojúkọ àti àwọn ìpèníjà eléyìí tẹ́ ti ní, tàbí tó dàbí ẹni wípé ó banú yín jẹ́ pọ̀ débi-débi pé ẹ wò ó pé kẹ́ ẹ tiẹ̀ ju ìlù síbì kan kẹ́ máa bá ìgbésí ayé yín ṣó? Kí ni àwọn ìpèníjà tó rọ̀gbà yí iṣẹ́ tẹ́ ń ṣe yìí?
Ah, ìpèníjà ó pọ̀ gan-an, ó pọ̀.
Ó pọ̀.
Ó pọ̀ torí kò sí iṣẹ́ tí ò ní ìpèníjà tiẹ̀.
Kò síṣẹ́ tí ò ní ìpèníjà tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Màá lẹ sọ bẹ́ẹ̀ o, àlejò wa.
Kò sí. Ah, mo ti lọ church kan lọ play. Tó ṣe pé a play praise night àti Sunday. Ẹ mọ̀ báwọn ìṣẹ̀lẹ̀ ṣe máa ń ṣe, ẹ̀pọ̀ máa ń fẹ́ lójú náà ni. So a ti ṣiṣẹ́, ó dẹ̀ di ọjọ́ Sunday tó yẹ kí n gba balance, wọ́n dẹ̀ yọ lórí owó mi. Wọ́n yọ. So kò dẹ̀ sí nǹkan tó fẹ́ bá àwọn ìjọ fà, torí wọ́n ní báwọn ṣe expect kó owó wọlé sí, àwọn ò rówó sí. So mi ò dẹ̀ lè máa bá ìjọ jà.
Kò ṣeé ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ah, Ọlọ́run ló ní ìjọ.
Ah, Ọlọ́run ló ní ìjọ, torí iṣẹ́ Olúwa là ń ṣe.
Àmọ́ àlejò wa, ó ní ìbéèrè pàtàkì kan tí mo fẹ́ bi yín o. Ẹ má bínú pé màá bi yín nírú ọ̀rọ̀ báyìí. Àwọn kan máa ń ní téèyàn bá fẹ́ lọ lu ìlù àbí èèyàn fẹ́ lọ kọrin ní ilé Olúwa, kò yẹ kó máa la tolówó lọ bíi pé onítọ̀hún. Àwọn kan máa ń níṣe ló dàbí pé onítọ̀hún fẹ́ lọ ta tálẹ́ǹtì tí Ọlọ́run fún. Ṣé ẹ̀yin fún ara yín lẹ máa ń béèrè owó ni, àbí ẹ máa ń retí kí àwọn tó pè yín kan fún yín lówó?
Ah, ẹ ṣé. Àwọn míì wà, ọdún náà, òótọ́ tẹ ọ̀rọ̀ tẹ sọ, mo tún rí pé òótọ́, mo tún rí pé irọ́.
Irọ́.
Àwọn church míì wà tó jẹ́ ilé ìjọsìn, tá bá lọ ṣeré fún wọn pé a lùlù fún àwọn míì, wọn ò mọ nǹkan tó tọ́.
Wọn ò mọ nǹkan tó tọ́ pé ọmọ tó wá lùlù fún wa yìí o, kò sọ pé iye báyìí lòún fẹ́ gbà o, kò ní pé iye báyìí ni kẹ́ san o. Wọn ò mọ nǹkan tó tọ́. Iye tán máa máa fún ẹ, bóyá ibi tí èèyàn ti ń bọ̀, bóyá wọ́n pè èèyàn kí èèyàn lọ lùlù l'Ákúrẹ́ báyìí, kí èèyàn wá tà tòǹdó lọ sí Àkúrẹ́, èèyàn gun mọ́tò lọ GoCom, wọ́n wá ṣe tán, wọ́n wá fún ẹ ní bóyá 5,000. Ṣé ó káwó mọ́tò?
Kò tiẹ̀ ká, torí mo rántí pé oye tó ń gbé láti bí Ìgàndé Àkúrẹ́ báyìí kì í ṣòwò díẹ̀.
So nǹkan tí ó wà ń bẹ̀ ni tó yẹ ká máa sọ pé iye báyìí mo fẹ́ gbà, a ti máa ṣe owó mọ́tò mọ́ àtàwọn àwa tá a jọ ń lọ. Tó tó bí òwe, àwọn àgbà bọ̀ wọ́n ní ibi tá a ti ń ṣe la ti ń jẹ.
La ti ń jẹ, òótọ́ ni ẹ sọ.
So ibi tá a ti ń ṣe la ti ń jẹ.
La ti ń jẹ, inú dídùn dẹ̀ ló mórí yá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tẹ́ fẹ́ lọ lùlù, bọ́n tẹ́ tí fún yín lówó, nígbà tẹ́ ṣètò yẹ kán tún fún yín, bó tiẹ̀ jẹ́ nǹkan díẹ̀ láti fi ṣe pé ẹ ṣeun o, tá a pè yín tí ẹ jẹ́ wa o. Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Nínú ìpèníjà tẹ́ ń sọ yìí, ṣé kò sígbà kankan tí àwọn òbí yín wò pé ọmọ yìí ó kàn ń fi àkókò ara ẹ̀ ṣòfò, ta ló rán ẹ nílùú lílù eléyìí tí wàá gbéra ní ọwọ́ alẹ́ tí wàá lẹ́ lọ bìkan yìí, àbí eléyìí tí ò tiẹ̀ wá ní àkókò fún ara ẹ, àbí ṣé kò sí ìpèníjà kankan tó ti àtọ̀dọ̀ òbí yín wá?
Ìpèníjà wà, Ìpèníjà wà, torí pé mummy mi ò tẹ̀ fẹ́ pé kí n máa rìnrìn alẹ́ yẹn. Ìrìn alẹ́ yẹn dé, ó dẹ̀ mọ́ mi lára. Ẹ mọ̀ pé a lè gbéra ká máa lọ síbi tá a ti fẹ́ lọ ṣiṣẹ́ kí ilẹ̀ ṣú àbí kó jẹ́. So ìgbà míì tó máa ń pè mí, mo lè sọ fún wọn pé mo ti débi tí mò ń lọ, mo dẹ̀ wà lọ́nà. Nǹkan tí ò fi sí ìpèníjà ni pé mo sọ fún yín pé mo jogún bá ìlù ni. Bàbá tó bí bàbá mi ló ń lu ìlù. So kò sí challenges kankan bẹ́ẹ̀ yẹn. But àwọn nǹkan tó wà níbẹ̀ ni pé máa rìnrìn alẹ́ àbí pé kíní. So Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀ àlejò wa, mo dúpẹ́ púpọ̀ lẹ́ẹ̀kan sí. Àlejò wa, kó tó di pé a máa máa kásẹ̀ ètò yìí kúrò ńlẹ̀, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn ará ilé tó wò wá níyànjú. Wọ́n lè rí nínú wọn náà tó mọ ìlú lùbẹ́ tí mò ń ṣe yìí, wọ́n lè rí nínú wọn tó ń kọrin, àbí nínú wọn tó mọ jójó, àbí àwọn nǹkan ìmọ̀ọ́ṣe mìíràn tán ní dání gẹ́gẹ́ bí ẹ̀bùn, àmọ́ tí wọn ò mọ bọ́n ṣe lè ṣe àmúlò rẹ̀, torí mo mọ̀ pé múwámúwá yí báyìí kò fi bẹ́ẹ̀ pọ̀, àbí? Látọwọ́ àwọn òbí yín, ẹ̀ kì í fi bẹ́ẹ̀ ń gbowó yàtọ̀ sí owó ilé ìwé àtàwọn nǹkan mìíràn. Kí ni ìmọ̀ràn tí ẹ máa ní fún àwọn ọ̀dọ́ tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ kó tó di pé ẹ máa wá fi ìlù ọ̀hún dára fún wa, àlejò wa?
Ìmọ̀ràn tí mo máa ní fún àwọn ọ̀dọ́ ni pé nǹkan tí èèyàn bá ti mọ̀ ṣe, kí èèyàn máa ṣe lọ, torí èèyàn ò mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la, èèyàn dẹ̀ mọ ibi tí èèyàn máa bára ẹ̀ ní ọ̀la.
Tí èèyàn máa bára ẹ̀ lọ́jọ́ iwájú.
Nǹkan tí èèyàn mọ̀ ṣe, ó máa help èèyàn lọ́nà ní gbogbo ọ̀nà gan. Irú ìlù yìí báyìí, a lot, ó help mi gan ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà ó help mi gan. Torí nípa àtọ̀dọ̀ òbí gan. So kì í ṣe gbogbo ìgbà ni èèyàn máa pe òbí pé hello daddy mi kíní kan, hello mummy mi kíní kan.
Owó ata, owó epo, mo fẹ́ ra bàtà.
So A lot tí mò ń ṣe látọwọ́ ara mi. Tí n bá pè wọ́n pé mo need báyìí, kò ní pẹ́ wọ́n ṣe máa send ẹ̀ sí mi. Tí wọ́n mọ̀ pé tí mo fi lè pè pé nǹkan báyìí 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 báyìí.
Ẹ̀yin náà gbìyànjú tiyín.
So wọ́n mọ̀ pé mo ti gbìyànjú.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Ibi awilade yìí ó dáa. A fẹ́ kẹ́ ẹ pidán ọwọ́ yín báyìí, kẹ́ ẹ ká tiẹ̀ gbọ́, àwa náà fẹ́ jẹ mùdùn ìlù tẹ́ ń lù.
Ah.
Ẹ ṣeun àlejò wa, ṣe ló dàbí ẹni pé kí n má dákẹ́ jó. Àlejò wa, ẹ ṣeun o. Onílù ló mọ ohun tó tí ló ń wí o. Mi ò mọ̀ kọ́ tẹ́ ẹ sọ o, àmọ́ èmi ṣàmọ̀ pé mò ń jó, mo sì mọ̀ pé ẹ lè fìlù ṣépè fún mi. Ìdí nìyẹn tí mo fi jó. Kí ni nǹkan tí lù yín sọ lẹ́ẹ̀kan o?
Ọ̀rọ̀ tí mo sọ, mo ń refer sí Ọlọ́run ni. Òkè apáta pìtì.
Òkè apáta pìtì.
Ató bàbá mọ̀pẹ́ nìkan ní bàbá.
Àtó bàbá má pẹ́ nìkan ní bàbá.
Bẹ́ẹ̀ni.
Àlejò wa ń ṣe mí bí ẹni ká máa lọ, bí pé ká kó máa tẹ̀síwájú nínú ètò yìí, àmọ́ àkókò tí kò wà ń papá mọ́ra. Kò sí wàhálà, àlejò wa, tó bá tún di ọjọ́ mìíràn ọjọ́ rẹ̀, a tún máa wo ọ̀nà tẹ́ máa tún fi bá wa wá sórí ètò yìí láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ̀yin ará ilé, èmi nígbàgbọ́ wípé ti jẹ̀gbádùn àlejò wa tòun. Bẹ́ẹ̀ ni, kókó nǹkan tí a ń gbé yẹ̀wò òun náà ni bí a ti ṣe lè ṣe àmúlò ọgbọ́n àtinúdá àti ìmọ̀ọ́ṣe wa láti fi pawó wọlé gẹ́gẹ́ bí ọ̀dọ́, tí ò ní jẹ́ pé ìgbà gbogbo náà la máa ní ẹ bá mi wọ́n ní mélèé wá nílé ní ṣùkú, ẹ yé mi wọ́n ní mélèé wá nílé ní ibi báyìí báyìí báyìí, mo nílò ilé, mo nílò tọ̀hún. Ó yẹ káwa náà ká ṣe ìàmúlò àwọn ọgbọ́n àtinúdá, tálẹ́ǹtì àti àwọn nǹkan mìíràn tọ́lọ́run ti dá mọ́ wa, àtẹlẹ́ tá a jogún bá lọ́wọ́ àwọn òbí wa. Nísìnyí láìpẹ́ ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lòbí wọn jẹ́ amúnidára, òbí wọn jẹ́ onídìrí, òbí wọn sì mọ àwọn onírúurú nǹkan làwọn òbí wọn lè ṣe, àmọ́ àwọn fún ara wọn, torí pé kinní yẹn ó ti wà ní ìkáwọ́ wọn, wọn ò fojú sí. Wọ́n wí pé à, ìyá mi kúkú ní ẹ̀rọ ilé wọ́n ní irinṣẹ́ ìránṣọ, wọ́n lélẹ̀, wọ́n ní tọ̀hún, kí ni mo tún wá? Àmọ́ ìmọ̀ tó yẹ kán wá kún ìmọ̀ káwọn náà lè mọ kíní ọ̀hún ṣe, wọn ò fojú sí, wọn ò wá. Tá bá dẹ̀ ní ká máa wí, ká máa wí lọ, ká máa wí bọ̀, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀dọ́ tẹ́ ń wò mí, àkọsílẹ̀ wo ni ká kọ ọ̀hún sí? Níbo ni ká kọ sí nípa tìyín? Ẹ jẹ́ kí a ṣe àmúlò àwọn ọgbọ́n tí Ọlọ́run fi fún wa. Kì í ṣe nítorí èní nìkan o, àmọ́ nítorí ọjọ́ ọ̀la. Yóò sì dáa fún wa ní o, inú wa máa dùn, inú ò ní dùn wá láṣẹ lọ́wọ́ Olódùmarè. A ò ní fẹ́ kójú báyìí lọ ní abala àwa ọ̀dọ́ ìwòyí fún ti òní. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, nínú ayọ̀ àti àlàáfíà tí a fi yín sí, òun náà ni a tún máa bá yín. Àlejò wa, ẹ ṣeun púpọ̀ láti ẹ̀kọ́. Ẹ tún bá wa dárúkọ yín fáwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọbáfẹ́mi Olúwaṣeun. Àwọn èèyàn sì máa ń pè mí ní
Àyànṣeun. Àyànṣeun. Ẹ̀yin ará ilé, bí ẹ ti mọ̀ pé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan, òun náà ló wà lórí ìkàlẹ̀ tó sì fi àkókò yín kí yín. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ farabalẹ̀, tí fi ara balẹ̀ bá wa lọ lórí ní abala àwa ọ̀dọ́ ìwòyí. Ẹ ṣeun púpọ̀ o. Àwa náà la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá láṣẹ lọ́wọ́ Olódùmarè. Léyìí tó máa fi di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire o.